Ẹ wo nǹkan ṣẹlẹ̀ láyé o. À ń lọ́nà site wa, oríta mẹ́ta la mà ti bá woman yìí. Àmọ́ kan tá a máa pè é o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin aráyé, ẹ wo site tá a wà, mútọ̀ tá a gbégbé lélẹ̀. Wọ́n sáré pè wá pé nǹkan báyìí ń ṣẹlẹ̀. Ẹ wò wọ́n, kí ni ká pẹ́ nìyí báyìí? Kò lè fò mọ́, kò dẹ̀ lè ṣe kankan mọ́. Àmọ́ kan tá a máa pè wọ́n o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ wò ó bóyá ń ṣe ní o.
Ẹ gbà wá o. Àtàárọ̀ kùtùkùtù ló tó ní sọ nígbà yìí o. Oko mi níbẹ̀ yẹn, oko mi nàdẹ́kọ̀ ni àtàárọ̀ àwọn tó sóko tó bẹ̀rẹ̀ láti àtàárọ̀. Ẹ gbà wá o. Kò yé wa. Àtàárọ̀ ó ṣe kò yé. Ẹ gbà wá, ẹ gbà wá o, kò yé wa o.
Ẹ jọ̀ọ́, kí lẹ rí sọ̀rọ̀ woman tí ó wà ńlẹ̀lẹ̀ yẹn?
Ẹ rí ẹ, àwa lọ sí oko ni látàárọ̀ láti rí wọn ní ibẹ̀ wọn bọ́n ṣe jábọ̀ pò. Kódà èrò tó wà mẹ́hùn ó lé nígbà, ṣùgbọ́n nígbà bóyá gbà tí òun wá ran ẹni tí ó lọ sóko, ẹni tí ó lọ sódò ni àbá ẹnìkankan bẹ́ẹ̀ mọ̀ láìpẹ́ yìí. Àfi pé lédùn àṣàrùn àbí àjọba ní àbá gbé wọn ni àbí àwọn èèyàn tó pé ẹ̀rù ń bà àyàngó òrókó lọ́mọ́ kó má rí pé bí àánú wàá gbé wọn jẹ. Ẹ dákun, ẹ ṣàánú, ẹ bá sọ fún ìjọba ká bá palẹ̀ mọ́ kó lẹ̀.
Ń bọ̀ látòkò láàárọ̀ yìí, mo sì kan èèyàn gèlèté ńlẹ̀ẹ́lẹ̀ tó jábọ́ sí.
Hello viewers, welcome back to my YouTube channel, Spiritual Awareness, the Art of True Healing. If you are new here, please do not forget to subscribe to my channel by pressing the subscribe button. My name is Adeniyi Adeoye. Today we are going to talk about witchcraft. What do we understand by witchcraft? Witchcraft is an art that enables the practitioner to operate in the fourth dimension, where he or she can see the past, present, and the future. What do I mean by fourth dimension? Fourth dimension simply means the invisible world, or you can as well call it the spirit world. When a witch travels at night, she wears the skin of a dead animal in order to effect a transformation into that animal. The most common animal used by witches in Africa is bird, B-I-R-D, bird. In some African cultures, witches are believed to assemble in cannibal covens, often at graveyards or around a fire, to feast on the blood that they extract from their victims. They usually take the soul from a victim's body and keep it in their possession. Once this can be successfully done, the person concerned is merely doing an overtime on earth, for sooner or later he will pass away after a brief illness, to quote what we are used to in obituaries. Among the countless evils which we must battle with is witchcraft and witches. These are terrible powers whose abuse has made the continent perpetually backward. According to Ephesians 6 verse 12, for we wrestle not against flesh and blood, but against principalities, against powers, against the rulers of the darkness of this world, against spiritual wickedness in high places. The witch power is thought to be based in his or her own body. The source of this evil working capacity is believed to be located in the witch's stomach. Its power and range increase with age. It can be activated merely by wishing someone ill and is thus a kind of unspoken. In many African cultures, witches are believed to act unconsciously, unaware of what they do. They are driven by irrepressible urges to act malevolently. It is thus easy for those accused of witchcraft, but who are not conscious of wishing anyone ill, to assume that they unknowingly did what is attributed to them. Witches have no control over his or her power, which in some cases is hereditary. Stories abound in Africa of witches Who kill their own children and when confessing claim that their birds demanded them. Witches and sorcerers can prevent fortunes, inflict disease, disasters, calamities, or deaths on his or her victim. This is saying that witchcraft as it is practiced in Africa tantamount to the abuse of divine knowledge. Witchcraft do not account for obvious technical failures. For example, if one's home collapses because it was poorly constructed, no witch is needed to explain this. If a boat sinks because it has a hole in its bottom, or a car breaks because its battery is dead, witchcraft is not responsible. Witchcraft enters the picture when rational knowledge fails. It explains the disease whose causes are unknown, the mystery of death, and more generally strange and inexplicable misfortunes. The sick African will consult both a medical doctor and a witch doctor. The medical doctor treats the external symptoms, while the witch doctor uncovers the hidden causes. Just as the sick African takes preventive measures prescribed by medical doctor, he or she might also take steps against the supernatural to protect against witchcraft. Viewers, be warned, witchcraft is not superstition. Please do not forget to hit the subscribe button. Hope to see you on my next video. Thank you so much.